Rí gbogbo ibi tí a ṣe ń sọ pé a fẹ́ kí Yorùbá náà dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, so that àwa náà lè máa kọ́ àwọn nǹkan tó jẹ́ tìgbàlódé báyìí. But apparently kò yí ọ̀pọ̀lọpọ̀. Tàbá náà fẹ́ country tiwa, ṣẹ́yìn náà rí, ṣe rí gbogbo àwọn buildings yẹn, bó ṣe jẹ́ kí ìran Yorùbá náà ká máa kọ́ gbogbo oríṣiríṣi sórí ní ilẹ̀ Yorùbá. Kọ́lọ́njọ́, mò ń bẹ̀ gbogbo àwọn èèyàn wa, kọ́lọ́njọ́ kọ́ lè jí, kọ́ wake up, kọ́ lè mọ ìdí tá a ṣe ń fẹ́ nínú reconstruction bó ṣe ń lọ. Ṣe rí, bàbá ń sọ pé a fẹ́ dá dúró, a fẹ́ dá dúró. Èyí tá a ṣe ń sọ pé a fẹ́ dá dúró kò jù bẹ́ẹ̀ lọ. Níjọ́ wo la máa kọ́rú ilé báyìí sékìtì, sí Kogi State, sí gbogbo ilẹ̀ Yorùbá? Ṣẹ̀rí construction lójoojúmọ́. Èyí tá a fi ń sọ pé a fẹ́ Yorùbá nation lélẹ́yìí. Mò ń bẹ Ọlọ́run kó ṣí àwọn èèyàn wa lọ́kàn kúrò nínú Nàìjíríà òfò, èyí olórí burúkú tó ti fi tiẹ̀ kó bá gbogbo ọmọ Yorùbá. Mo kí wa pé a kú oṣù tuntun, happy new month. Àwa la ní bitumen, àwa nìyà ń jẹ. Gbogbo iṣẹ́ tá à ń ṣe nílùú òyìnbó, gbogbo business tá à ń ṣe, gbogbo ìwé tá à ń kà, a need láti wá sí abroad tó bá jẹ́ pé Nàìjíríà ó jẹ́ ìlú tó ń ṣiṣẹ́. But Nàìjíríà ò lè ṣiṣẹ́ torí pé faulty foundation ni. So ó jẹ́ kí gbogbo wa ká ti mọ̀ wọ́n nísìn, but ọ̀pọ̀lọpọ̀ a ṣe live in denial, and that's the reason why. Ṣẹ́yìn náà rí gbogbo àwọn ilé yìí? Ṣe rí, Ọlọ́run ló mọ many story building làwọn ilé máa jẹ́. Gbogbo orú nǹkan tó jẹ́ kó wà ní gbogbo every part of Yorùbá land, kí gbogbo èèyàn lè nílé gbé, ẹni tó fi ṣe business, investors oríṣiríṣi. Kí lẹ rò pé àwọn gbogbo investors ṣe wọ́n invest owó wọn sí UK? Torí pé ó ní stable economy. Salamu alaikum fáwọn èèyàn wa o. Èmi náà ní o, Koiki Media, bringing the world closer to your doorstep. Àmì rí jù bẹ́ẹ̀ yẹn lọ, ó tún dìgbà o. Ṣẹ́rí truck kan lélẹ̀ nígbà tó yẹ pé iṣẹ́ wà tó fi ṣe, ó lọ da sìmẹ́ǹtì nìyẹn. Ẹ̀yin náà wòran gbogbo eléyìí la ṣe ń sọ pé ká kúrò nínú ràtìràtì. Ṣẹ̀rá àwọn eléyìí, ṣẹ̀rí, ṣẹ̀tìrì dáadáa nísìn, ṣẹ́yìn náà ń wò ó, ṣẹ̀tìrì bó ṣe lọ sókè. Ìjọ la máa kọ́ ilé Èkìtì State tẹ̀fẹ́ lọ ṣe retreat ní Canada yìí. Olórí burúkú politician kú ló máa pa gbogbo yẹn ní sórí rẹ̀, kó máa bára wọlé pa yín lẹ́yọ kọ̀ọ̀kan ní. Bye for now.